Àdó Ìyá Àgbà, Àdó Ìyá Àgbà Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ part 2 movie, ẹ like, ẹ subscribe, ẹ sì drop your favorite actor, actress in this comment section. In this movie review, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ohun tí ẹ máa expect ní part 2 sinimá yìí. Sinimá tí a pè àkọlé rẹ̀ ní Àdó Ìyá Àgbà jẹ́ sinimá kan tí ó dùn. Bákan náà sì ni sinimá yìí sọ nípa Ìtànná. Ìtànná jẹ́ ọmọ ìyá àgbà, àmọ́ kò sí nílé nígbà tí ìyá àgbà kú. Ìtànná wà ní ìlú òkè nígbà tí ìyá kú, tí ó sì padà wá sí ilé lẹ́yìn ọdún kẹta tí ìyá àgbà ti ṣaláìsí. Bí ó tiẹ̀ jẹ́ pé ìyá àgbà sọ nípa àdó yìí fún Ìtànná, àmọ́ kò sọ bí ó ṣe lò ó. Eléyìí sì fà á tí Ìtànná fi ń wá ẹni tí yóò sọ bí òun ó ṣe lo ìdí agbára àdó yìí fún òun. Àmọ́ gbogbo ibi tí ó ń dé, bí wọ́n ṣe gba àdó yìí tí wọ́n sọ di tiwọn ni wọ́n ń sáré. Torí àdó yìí jẹ́ àdó agbára tí kò sì sí ohun tí kò lè ṣe. Àmọ́ gbogbo bí ó ṣe ń wá ìdí agbára yìí tí ó sì ń wá ẹni tí yóò ṣàlàyé ni ìyá kan yọ sí tí ó sì ní kí ó má dára ẹ̀ láàmú, pé gbogbo àwọn tí ó lọ báyìí, bí wọ́n á ṣe gba àdó yìí ní ọwọ́ rẹ̀ ni wọ́n máa sáré. Lẹ́yìn ọ̀rẹyìn ni ó tún dé ọ̀dọ̀ babaláwo kan tí eléyìí sì fẹ́ nǹkan lù ú, tí wọ́n sì tún pe ẹlẹ́dàá rẹ̀ kí ó máa rìn lọ kí wọ́n lè bá gba àdó yìí. Wọ́n gba àdó yìí lóòótọ́. Bákan náà sì ni Ìtùnú kó ẹrù tí ó sì ń rìn lọ láì mọ ibi tí ó ń lọ. Àmọ́ bí ó ṣe ń lọ ni ó gbọ́ ohùn kan pé tó ní kó dúró. Báyìí ni Ìtùnú sì dúró. Ohùn yìí sọ fún Ìtànná pé òun ni àdó tí ó wà nínú ẹrù rẹ̀. Kí á má dènà pẹnu, àdó yìí yọ sí Ìtànná. Ibí yìí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí ó ṣeé ṣe kí a máa retí ní apá kejì ni pé kí ni ó gbẹ̀yìn babaláwo tí ó sà sí Ìtànná? Báwo ni àdó ṣe kúrò lọ́dọ̀ babaláwo yìí? Àti pé kí ni àdó yìí ṣe fún Ìtànná gangan fúnra rẹ̀? Bákan náà, kí ni Ìtànná fi àdó agbára yìí ṣe nígbà tí ó mọ ìwúlò rẹ̀ tán? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí ní oṣù tí ó ń bọ̀. Ó dìgbà kan náà.